Audio Jungle. Audio Jungle.
Alágídí ayé ní rọ́mà ọ̀run ògbèké àti alágídí.
Àwọn bàbá wa sùnmùrà ó ní ayé ni rámọ àwọn ògbèké àti alágídí. Gbogbo ẹnu tá ń dán yẹ ayé ni o. Ẹnu míì tí ibà ọwọ́ bàbá tẹ̀ àbọ̀wọ́ àìsàn bá tẹ̀ yọ gbàgbé gbogbo tó máa ní ẹ̀sà gbà mí lẹ̀ ẹ̀sà ẹ̀bá gbogbo tẹ bá ẹ tú mi lẹ́nu èyí mo wà yìí ìyìn ní sèjẹ̀gbọ̀n mọ́ ìyìn ní bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀ mọ́ bí fúrọ̀ bá tún yọ tún bẹ̀rẹ̀. Ayé ni rọ́ọ̀mà.
Ọ̀run ògbèké bọ̀dá alágídí ayé ní rọ́mà ọ̀run ògbèké àti alágídí.
Ayé ni rọ́ọ̀mà ayé yìí ilé ìtàjẹ́ ni. Ẹ jẹ́ àṣìṣe lérí tí ó ṣẹ́kù.
Ẹ jẹ́ ṣiṣẹ́ lórí tí ó ṣẹ́kù.
Ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ẹgbẹ́ náà kó ń bi politics. Ẹ má sọ ẹ̀sìn di politics. Ọlọ́run ló ní àwọn ànábì Ọlọ́run wọ́n ní èyí jẹ yóò jẹ èmi tèmi ni ń pèpè síbi ìjọ tèmi ń pèpè sọ́dọ̀ àwọn èèyàn tèmi pèpè fọlọ́run.
Qala lillahi.
Kọ́nà lílá ànábì náà kọ́kọ́ ta ló ní wáàsí Ọlọ́run ló ní wáàsí àlè ìlàs.
Lillahi.
Líláì.
Wal kitabi.
Tíra Ọlọ́run lẹ́kejì má sábòsí tíra. Ìtàn Kùránì ò wí má pọ̀ wí. Ìtàdísì ò wí má pọ̀ wí. Ìtọ́lọ́wọ́n ọ̀sọ́ má pọ̀ sọ. Ìtàn nábì ọ̀sọ́ má pọ̀ sọ. Lẹ́yìn Ọlọ́run ó kú tíra.
Walirasulihi.
Ànábì náà bọ́ ń bẹ̀ wàlọ́sùlì. Akọ́yé wa tọ́gbà ajá ànábì àbájọ́ jíṣẹ́ Ọlọ́run. Wáàsí wà fáwa náà. Wáàsí olówó ọ̀tọ̀ ni. Wáàsí àfa sáàfà ọ̀tọ̀ ni. Àfa lè bá àfẹ́ ẹgbẹ́ rẹ̀ wí yọ bá sọ̀rọ̀ Ọlọ́run pé padà. Rántí tó ké. Wá ṣe wáàsí líle. Àwọn àfa débi wáàsí láàrin ara tó ṣe wáàsí tí ó sì máa sunkún. Báwo la yé dé àyè abáwàsí? Abáwàsí, àwọn sí Adamu ṣe wáàsí, ṣé Kamalu ṣe wáàsí, Kòkè Òbèrè ṣe wáàsí, wọ́n á sunkún túká wáàsí ni. Tí wàá di wá di orin tó da fẹ́fẹ́ yẹyẹ kí mo máa wí. Ẹlòmíràn ò ní tí wọ́n lẹ́nu ọmú yóò lóun dájú ẹ̀sìn wọ́n mẹ̀sìn.
Ẹlòmíì ò ní tí wọ́n lẹ́nu ọmú yọmọ lóun dájú ẹ̀sìn.
Àwọn àgbàlagbà náà ṣe wá sí ẹ̀rọ tún máa bà wọ́n pé sọ ọgbà Ọlọ́run. Sọ ọgbà ayé gbogbo èyí tí ń bá lọ́dọ̀ rẹ náà ni wíwó tí wọ́n ń hó yìí tí ń dọ́dọ̀ rẹ tán tó ní à ó ní ládàá kan mọ́ lónìí wọ́n ti héèlì rẹ kó tó kò láyé. Wọn bọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run náà bọ́ Ọlọ́run wà Al-Kùránì ni. Tọ́lọ́ ń bá ṣe wáàsí fún ànábì tó bá dájú kọ́ Ọlọ́run ṣe wáàsí fún àná gbogbo ànábì Ọlọ́run kan ọ̀bọ Ọlọ́run ṣe wáàsí fún Núhù. Nígbà tọ́rọ̀ ọ̀rọ̀ ọmọ rẹ̀ fẹ́ gùn tó fẹ́ àánú ọmọ fẹ́ mú tó fẹ́ ọfẹ́ lẹ̀ ọfẹ́ kò lọ́nà Ọlọ́run ṣe wáàsí fún Núhù yìí sọ fún Núhù yìí pé.
إنه ليس من أهلك إنه ونادى
Nádà.
ونادى نوح ربه فقال رب إن ابني من أهلي
Ànábì Núhù Ọlọ́run ti bá sọ̀rọ̀ ti bá àjọ sọ̀rọ̀ ṣe wáàsí fún àwọn ọ̀gbọ́ wáàsí ìyá wa dé ìgbà tí ìyá wa dé tán ọmọ rẹ̀ náà wá fẹ́ bómi lọ àánú bàbá sọ́mà wá ń sẹ́nu wà ní wọ́n lọ́hùn.
ونادى نوح ربه فقال رب إن ابني من أهلي.
Ọlọ́mọ mi nu ara ilé mi ni.
وإن وعدك الحق.
Àdéhùn rẹ̀ Ọlọ́run pọ́ là mí ọ̀là lé mi àdéhùn rẹ̀ Ọlọ́run jọ mo ti ń bọ̀ ọ́ lò ó fèlè àdéhùn rí.
وأنت أحكم الحاكمين.
Níjọ́ mo sì ti màrí Ọlọ́run ọba ọ̀sẹ̀jọ́ dárí.
قال يا نوح إنه ليس من أهلك.
Ọlọ́run nínú má wo bó ṣe rí o má wo bó ṣe rí sèmi Ọlọ́run.
Ó ní lẹ́sà mìíràn àlíkà kò sínú ara lé rẹ̀.
إنه عمل غير صالح.
Ó ní ẹni rẹ̀ ní ọ́ àmọ́sẹ́ tó ń gbé dání kì í ṣe sẹ́ẹ̀rẹ̀ kò sínú ẹni rẹ̀.
فلا تسألني ما ليس لك به علم.
Ìwọ má kọ̀kọ̀, èmi ni mo má kọ̀kọ̀, má bí mi nípa nǹkan tó ní máa ń parẹ́ má nù.
إني أعظك أن تكون من الجاهلين.
A ti sọ fún yín lánàá pọ́tọ̀ ni nàṣíyà ọ̀tọ̀ ni wáàsí. Ọlọ́run ní mo ń ṣe wáàsí fún ọ nú ìfẹ́ kó wéèsì.
قال رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين.
Báwa anábì Ọlọ́run ọba ṣe rí nìyẹn bí Musa ṣe gbọ́ wáàsí nínú gbọ́ wáàsí lẹ́ẹ̀kan náà kọ́ bọ́lọ́run ọba fàámà ó ní wọ́n lọ́hùn.
إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم.
Mọ́sádìrì Ọlọ́run pa kí n máa bí ọ̀npa nǹkan tí ní máa ń pa rẹ̀.
وإلا تغفر لي.
Ṣé mo ti ṣe wàhálà bọ̀ bá foríjì mí ìwọ lọ́hùn.
وترحمني أكن من الخاسرين.
Kọ́kẹ́ mi. Ẹrù ọ̀dànù, ẹrù ọ̀dànù, ẹni ṣiṣẹ́ 950 years láyé wo bí ọ̀rọ̀ rẹ̀ já sí. Ilé àjẹfẹ̀rí tó ti bẹ̀rẹ̀. Tó ti bí Ọlọ́run òwojú ẹ̀. Ọlọ́run ní gbójú kó ń bẹ́ẹ̀ máa lọ. Ẹrù ọ̀dànù tó ń gbà tó dà bẹ́ẹ̀ tó jí rẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run nínú.
اهبط بسلام منا.
Bisalami. Mo máa kó ṣiṣẹ́, mo máa kó sinmi ò ṣe wàhálà, mo kí ọ jẹ wá kí ọmọ fàlà kí ọ.
وبركات عليك.
Ẹni àlùbáríkà ni ọmọ fàlùbáríkà kí ọ.
وعلى أمم ممن معك.
Bí ṣe máa kí àwọn ẹni rẹ̀ nìyẹn bó ṣe kínú bẹ́ẹ̀ ní kí ṣe Ádámà. Nígbà ya Adam.
سلام.
Ya Adam, ìbí tí sàlámù.
اهبط بسلام منا.
Máa lọ, nítorí náà lọ wọn fẹ́ lọ.
سلام منا.
Sàlámù Ọlọ́run máa lọ sọ̀kalẹ̀, o ti ṣètò.
وبركات عليك.
Ọlọ́run máa lọ pẹ̀lú àlùbáríkà wa lọ sinmi.
وعلى أمم ممن معك.
Àwa ọmọ mi mímọ́ máa kà náà nì. Wàhálà ọmọ mi mímọ́ máa kà. Ẹgbẹ́ máa lọ, iṣẹ́ rẹ̀ ò ní dúró.
Iṣẹ́ rẹ̀ ò ní dúró.
Kò ní dúró. Ọwọ́ láti àmọ́ ó tún máa gbóhùn ara rẹ̀.
Ọmọ bẹ lálìkẹ́ àmọ́ ìtì máa gbúrò ara rẹ̀.
Kò ní dúró, kí wọn.
Iṣẹ́ rẹ̀ ò ní dúró. Kò ní parẹ́.
Yí kí wọn, yí kí wọn, yí gbogbo wọn ní kí Ọlọ́run Ọ̀yọ́ ọba búdébẹ̀ hùn.
Ọlọ́run.
Bọ́ba dé náà kó lórí bí ṣe ń kí wọn. Sàlámù aláàánú, sàlámù alá Ibrahima, sàlámù alá Ìlíyàsù, wọ́n ṣiṣẹ́ ni.
Wọ́n ṣiṣẹ́ ní ìlọ́lọ́ba ní kí gbogbo wọn.
Gbogbo wọn
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Kíkì ti gbẹ̀yìn nu. Bọ́ba díjọ́ bí ra kí àwọn yóò tún kí wọn. Ẹ kó àfaradà mi.
Tó bá dàlí kíámà yóò tún kí wọn ipe ẹkú àfaradà mi.
Ńgbà bá dá kí àwọn tó yóò tún yọjú sí wọn bí màá sọ bá rìtù.
ونعم عقبى الدار.
Fanima uqba Ọlọ́run kí wa bẹ́ẹ̀. Wáàsí abọ́niwáàsí wí. Wáàsí dàgbà, ó dàgbà. Ọ̀rọ̀ Ọlọ́run bá dàgbà. Irú wáàsí bẹ́ẹ̀ lọ́lọ́run sí fún ànábì inú mo ti yà lọ́nu.
ولرسوله.
Wàdúrà sùl. Àwọn òjíṣẹ́ Ọlọ́run náà wọ́n ní ìdí wáàsí. Gbogbo aláàbí àti kálánà. Wọ́n lọ́nà sí aládùnà.
الذين أرسل إليهم ولا نسألن
المرسلين.
Bá a ṣe bí àwọn tá a rán ni sí pé tí wọn ò jíṣẹ́ fún yín ni á bí àwọn tá a rán náà àwọn náà ò lè bọ́.
Bá a ti bí àwọn tá a rán ni sí bẹ́ẹ̀ náà láà bí àwọn tá a ránṣẹ́ náà ṣe jíṣẹ́.
Adájúkọ ànábì ń jọ mi pẹ̀lú ọ̀rọ̀ tó gbóná. Ọgbàgbé ọ̀rọ̀ ẹ̀ kálukú ni ó ní wàhálà ó sí iná.
ولئن لنذهبن بالذي أوحينا إليك.
Wala in شئنا Bẹ́ẹ̀ ni.
ثم لا تجد لك به علينا وكيلا.
Tó bá wù wá.
ولئن شئنا لنذهبن بالذي أوحينا إليك.
Ọlọ́run níta ní ọ̀yẹ́ mi ni. Kèé fẹ́ kéèyàn ó kí ẹ ọ̀ lè gba wíláyè ìjẹ́ Ọlọ́run ọba òun kò fi lè fẹ́ nìkankan. Ọ̀n tó bá wù wá ẹni alọ́ fẹ́ràn jùlọ dájú ọ̀rọ̀ kọ òun.
لنذهبن بالذي أوحينا إليك.
Apá kan tá a fi ránṣẹ́ sí wa ni ò gbàgbé.